أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم. Àlékún ìkẹ́ Ọlọ́run àti àánú Ọlọ́run ọlọ́mbà mọ́bá Nábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Látara Nábì, gbogbo àwọn sọ̀hábà Nábì, Ọlọ́run bá wa yọ́nú sí wọn. Gbogbo àwọn tábì tábì tábì, Ọlọ́run bá wa yọ́nú sí wọn. Wá wọlá bẹ́ẹ̀ Mọ̀lánà Sheikh Adam Abdullahi Al-Ilory, Ọlọ́run bá wa yọ́nú sáwọn náà.
Allah
Nánú billahi insuna lábí máàlì wà mansibi kullu ma rama sulana hasbuna Allahu wa nabi.
Nánú billahi suna
lábí máàlì wà mansibi
kullu ma rama
sulana hasbuna Allahu wa nabi. Inna qaumi tajama'u وبقتل تحدث له بل
بجمعه كل جمعه
Alékùn kí Ọlọ́run àti àánú Ọlọ́run bá ọmọ bá fa àgbà tó kọrin náà. Ẹgbẹ̀rẹ̀ bá ti ń kọrin náà, inú ara wa gán sì ń dùn síra wa. Ó ní láhù balẹ̀
Láhù balẹ̀ bijamuhi
kullu jamuhi
muhanasu.
Ọ̀rọ̀ àwọn mọ̀náfìkí la fẹ́ sọ, òun ló jẹ́ àlọ́bẹ̀.
Kullu jamuhi muhanasu.
tó sì já sí Ẹ ti fẹ́ máa fàágùn bá.
Kullu jamuhi muhanasu.
Ẹ̀yin náà lẹ́sìn bá wa dáhùn béèrè. Mọ̀hánà sọ kullu jamuhi muhanasu. Àwọn Mọ̀lánà Sheikh Adam, ọlọ́ba wa yọ́nú sí wọn. Ọlọ́ba wa yọ́nú sí wọn. Bàbá yẹn ṣe wàhálà fún mímọ́. Bàbá yẹn ṣe wàhálà fáyé. Bàbá yẹn ṣe wàhálà nítorí Ọlọ́run. Bàbá wọn ṣe wàhálà tó já sí pé láàánú rí ìdùnmí ń kun jàṣá Wala shukuran.
Wala shukura.
Sheikh Adam orí tí kẹ́nìkan kí àwọn kùṣẹ́. Fúnra rẹ̀ Ọlọ́run ló fi rú wa yìí kí ṣe Ádámù.
Ó tó fi mùdúrù náà kí wọn.
Ó tó wá fi bàbá wa mùdírù kí wọn. Akí àfáwà àgbà, akí àfáwà àgbà máa ń fà lú tí.
Ayakumullah.
Bàbá, fọ́gámù tá a ṣe lánàá, àwọn èèyàn dààmú mi.
Wọ́n ti
Wọ́n dààmú, wọ́n dààmú, wọ́n pé, wọ́n pè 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 pè, a máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Kò sí tí ò já rí ṣe lánàá tayọ pé àwọn fọ́gámù kan sí kejì ni. Àmọ́ lónìí, insha Allahu bi qudratillah, èyí tá a bá wá lónìí ni àwọn mùnáfìkí, àwọn mùnáfìkí nínú Markaz, àwọn mùnáfìkí nínú ọgbà Markaz àti àwọn mùnáfìkí gangan tí ń tẹ̀lé bọ̀dá. Àwọn mùnáfìkí tí ń tẹ̀lé bọ̀dá. Bàbá wa àgbà tá a tún gbé wá náà ní tí gbogbo ẹni tí gbogbo wa ti mọ̀ náà ni àfáà wa àgbà Sheikh Manfaluti Alahabuhaji. Ọlọ́run bá wa ṣàlékún dáadáa, kó bá wa ṣàlékún dùnú, kó sì bá wa ṣàlékún àdúró tí jù báyìí lọ.
Allahumma amin.
Bàbá yìí sálámà sí gbogbo lé.
Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi ta'ala wa barakatuhu. Sálámà lẹ ti gbé látẹnu àfáà wa ni. Bàbá, àwọn mùnáfìkì kí lẹ rí sí?
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Ìkẹ́ Ọlọ́run, ọlọ̀ Ọlọ́run àti àánú ẹ̀ kọlọba náà Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ìkẹ́ Ọlọ́run lọ́dọ̀ Ọlọ́run, àforíjìn Ọlọ́run, ráàmà tọlọ́run kọlọba bàbá wa àgbà Sheikh Adam.
Rahmatullahi alayhi.
Àtàwọn tó bí wọn méjèèjì, àtàwọn àlùfáà wọn, àtàwọn ọmọ kéwúrẹ́, àtàwọn ìyàwó rẹ̀, Ọlọ́run bá wa kẹ́ ogun wọn papọ̀.
Amina ya Allah.
Alata nábì lọ́dọ̀ Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam.
Al-Qur'an al-Karim. Alata nábì lọ́dọ̀ Ọlọ́run.
Sallallahu ala.
Bàbá wa àgbà Maulana al-Mudir al-Markaz.
Adama Allahu ayata mudir.
Gbogbo ohun tí ń bá ń jẹ́ ẹran ọ̀tá, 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 èyí tó fojú hàn, tó fojú hàn, èyí tí ò fojú hàn, torí inú àwọn tí ò fojú hàn náà lẹ béèrè ọ̀ràn yìí. Mùnáfìkí fojú hàn. Bàbá, Mùnáfìkí wọn yìí fojú hàn náà lè tẹ béèrè lónìí yìí.
Àgbọ́yé. Allahu akbar.
Ọlọ́run wọ́n ṣàgbé bàbá Mùdírù lékè.
Àmín.
Gbé wọn lékè Ọlọ́run.
Àmín, àmín.
Àfàsìkò yìí àfi bí Ọlọ́run.
Àmín, àmín.
Wọ́n ṣe Mùdírù lọ́fọ̀ tí ó ṣe wá.
Àmín.
Wọ́n ṣe wọ́n lọ́fọ̀ tí ó ṣe wá.
Àmín.
Má jẹ́ kọ́ ọ̀tọ̀ rẹ́rìn wọn.
Àmín.
Má jẹ́ kí ọ̀tọ̀ rẹ́rìn wọn.
Olólùfẹ́ máa ń sáámi fún bàbá Mùdírù.
Wọ́n jẹ́ kọ́ ọ̀tọ̀ rẹ́rìn wọn.
Àmín ya Àmín o.
Jẹ́ kọ́ ọ̀tọ̀ rẹ́rìn wọn. Wọ́n sì jẹ́ kí wọ́n rẹ́rìn tiwa náà.
Àmín.
Wọ́lá Mọ̀lánà Mudirul Markaz.
Adamallahu ayata.
Ànábì lọ́dọ̀ Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam.
Inú ilé òun, ilé ọgbà, ilé mímọ̀ ni family house wa.
Family house gbogbo.
Lánàá, níjẹta, níjẹrin, láti ìjọ títí ń bọ̀ wá, ilé ìmọ́lẹ̀ ni. Wọ́n jọ dókùnkùn láíláí.
Àmín.
Wọ́n jọ dahoro láíláí.
Àmín.
Wọ́n jọ dahoro láíláí.
Àmín, àmín.
Gbogbo àwọn ọmọ ṣéwà Adam,
Rahmatullahi alayhi ajma'in.
Gbogbo wọn pátápátá, Ọlọ́run bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́, ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́, bá wa ṣàánú fún wọn.
Àmín. Àmín, àmín.
Bá wa ṣàánú fún wọn.
Àmín ya
Gbogbo àwọn mọ̀náfìkí tí ń bẹ lára tiwọn náà, àwọn mọ̀náfìkí ọmọ kéwú ń bẹ lára àwọn ọmọ ṣéwà Adam náà.
Allahu akbar.
Ó
Àwọn mùnáfìkí
ń bẹ lára àwọn ọmọ tí àwọn náà tó kàn ọmọ ṣéwà Ádámù. Mọ̀náfìkí ọmọ kéwú.
Ọmọ kéwú.
Ó ó.
Àgbọ́yé, mùnáfìkí ọmọ kéwú.
Iṣẹ́ rẹ̀ pé ibi tẹ́ ẹ ní kí n lọ.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ mọ̀náfìkí náà ni.
Bẹ́ẹ̀ ni, torí pé àwọn nǹkan ni wọ́n ń danú àárín àwọn ọmọ Mọ̀lánà Sheikh Adam.
Wọ́n dàrú. Kí ló fà? Mọ̀náfìkí ni.
Mùnáfìkí ni.
Ó ó.
Mùnáfìkí túlé túlé.
Kò lè láti bọ̀ tán.
Allahu akbar.
Gbogbo ọ̀nà mọ̀náfìkí, Ọlọ́run fúnra rẹ̀ gan sọ pé almunafikun fi darikil asfali Sadaqallahu alazim.
Asfali minan nar.
Ọlọ́run ló sọ bẹ́ẹ̀.
Allahu akbar.
Ìwọ tó jẹ́ mọ̀náfìkí, wá gbọ́ torí wá gbọ́, wá gbọ́.
Nǹkan wá gbọ́ confirm.
Wá gbọ́ confam. Confam là ń sọ fún ọ yìí.
Allahu akbar.
Pẹ̀lú ògùn Ọlọ́run, gbogbo ẹ̀yin jàmáà wa, a dúpẹ́ fún yín púpọ̀.
Alhamdulillah.
Gbogbo ẹ̀yin tẹ́ ń fàdúrà ràn wá lọ́wọ́, a dúpẹ́. Àwa ti dá ẹ̀mí wa papọ̀ mọ́ Ṣéwà Ádámù. A ti dá ẹ̀mí wa papọ̀.
Rahmatullahi alayhi.
Tó bá jẹ́ pé a ní nǹkan kan tí à ń retí ń bẹ̀ tá a fi ń ṣe léyìí, ó kú àwa, ó kọ lọ́hùn.
Ah, ṣe nítorí ráìsì.
Wọ́n àrùn ráìsì.
Ah, sì ṣe nítorí 100,000.
100,000.
La ilaha illallah.
Àánú tí ṣé Ádámù ṣe fún wa sáà lè náà tán.
Ah, lè nátà.
Àfẹ́ ya mọ̀náfìkí lè tàbí ṣe ìtàn ṣe yìí. Àfẹ́ yọ lórí ibú ọmọ ni káà náà máa kọ́ àwọn mọ̀náfìkí. Bàbá àgbọ̀lá yìí ká.
Àwa dáadáa.
Àfẹ́ di mọ̀náfìkí láfi ṣe ìtàn ṣe yìí.
Ṣe léyìí.
Àfẹ́ yọ lórí ibú. Àfẹ́ ya tálìkí. Àfẹ́ yọ lè. Àfẹ́ ya láì móre.
Àníbọ̀dá ó sì pè kánà àwọn bàbá ni wọ́n ń sọ fún àwọn bàbá pé, "Ah, ẹ má gbà fún mùdírù yẹn."
Wọ́n hàn èmi ń bọ̀ wá bẹ́ẹ̀. Ẹgbẹ́ ti gbéṣẹ́ lé mi lọ́wọ́.
Ọlọ́run jẹ́ Ọlọ́run jẹ́ àrí yín.
Ṣe rí ti ọ̀rọ̀ bọ̀dá, kò gbọ́dọ̀ mọ́ rí bẹ́ẹ̀. Asilan ẹni bá bí ni làájọ mọ́sánjò ní.
Ẹni tó bá bí ni.
Òun làájọ. Ó ẹni tó bá bí ni òun làájọ.
Bọ̀dá jọ bàbá rẹ̀.
Ó jọ bàbá rẹ̀ ní alájá àgbà àti ṣé Ádámù àti gbogbo àwọn àgbàlagbà nílẹ̀ yìí náà, bí bàbá rẹ̀ náà ti ń ṣe nu.
Bí bàbá rẹ̀ ti ń ṣe láàrin àwọn
Láàrin àwọn alára
Wọ́n sàárà lè láwọ́ náà ń sá ìṣẹ̀kíyé fàyínnáwó àsìkíyà.
fẹ́ báyìí. Olórí ibú yẹn ló bí olórí ibú.
Allahu akbar.
Olórí ibú báyìí ló bí olórí ibú.
Allahu akbar. Eléyìí sára búbá.
Ara mo ti sọ fún yín.
Allahu akbar.
Èmi Lukmanu Alimanfaluchi ní sára bú fún yẹn.
Allahu akbar.
Ó lọ́kàn nípa sára bú. A máa ń tẹ́mi ń sọ ní wípé gbogbo tí máa ń jẹ́ mùnáfìkí, àwọn mùnáfìkí kan bẹ, wọ́n ń jẹ lára yín, mùnáfìkí ni wọ́n. Irú ọmọ tí bọ̀dá tà ń sọ yìí nìsín, kí wọ́n fẹ́ ni bọ̀dá rẹ̀ àkọ́kọ́ ókè Lọ́dọ̀ sí Adam.
lọ́dọ̀ ṣe Adam.
Ó
Bọ̀dá rẹ̀
bọ̀dá rẹ̀ àkọ́kọ́
tí ń jáde fún àwọn kéwú ọ̀fẹ́ lókè lọ́dọ̀ ṣe Adam.
Kéwọ́ ọ̀fẹ́. Bọ̀dá rẹ̀ kejì, kéwọ́ ọ̀fẹ́. Òun náà kéwọ́ ọ̀fẹ́.
Ẹ dákun, ẹni òun ẹ bọ̀dá tẹ̀ ń sọ yìí, ó sọ ìtàn kan o. Ó sọ ìtàn kan o. Ó sọ ìtàn kan. Ẹ ní kí ní ìtàn tó sọ ni?
Kí ló sọ?
Ó lè mèmí pé ọ̀dọ̀ bàbá òun lòun ti kọ́kọ́ kéwú. Kóhun tó wá lọ kéwú, kóhun tó wá lọ kí Àlùkùránì níbi ìka kéwú ọ̀gá lókè lọ́dọ̀ bàbá rẹ̀.
No, aṣòfin ni bàbá rẹ̀ hùn, ó lè kọ́ aṣòfin.
Allahu akbar.
Ó lè kọ́ aṣòfin lọ́dọ̀ bàbá rẹ̀.
Wọ́n ní kí n jẹ́ sọ̀rọ̀ dáadáa. Ẹ̀gbọ́n àwọn èèyàn tí ń comment yẹn, wọ́n ní kí n aláwò yín kẹ́ ráyè sọ tẹ̀mí.
Ẹ̀tọ̀ wọ́n ti mọ̀ pé ẹ̀ níjẹ́ sọ̀rọ̀ náà.
Ọ̀yà ọ̀yà, bísímìláì.
Bàbá àgbà Ọláyínká Aládìẹ.
Naam.
Ọmọ bàbá Lágége. Àpadà síbọ̀ Ọlọ́run níjọ́ kan.
Àmín, àmín.
Ṣe rí àánú Tí ẹbí àwọn tá à ń wí yìí, ẹbí àwọn bọ̀dá, àánú tí wọ́n gbà nínú mọ́ríkàsì, ẹni tó fẹ́ sọ àánú òun di olórí ibú náà nù. Bọ̀dá yìí náà ló fẹ́ sọ di olórí ibú.
Allahu akbar.
Ó ṣe jẹ́ pé sóhun nìkan ni bàbá rẹ̀ bí? Ẹ wá bá ń bí léèrè, bọ̀dá, ẹ bá ń bí léèrè pé sóhun nìkan ni ọjọ́ mọ mọ́ríkàsì nínú ilé bàbá ẹ̀?
Allahu akbar.
Ẹjá wọlé, ẹjá padà sílé àfáǹdá.
Radiyallahu ta'ala anhu.
Ẹjá wo gbogbo tí jẹ́lẹ̀ àfáǹdá, àfáàná sí rúnu, ṣé òlẹ̀ alikọ́nù.
Ṣé olè alikọ̀.
Ẹjá wo ọmọ àlùbáríkà tí ń káàkiri ayé ọ̀tẹ́.
Albari zina.
Albárí sí ẹwọ gbogbo wọn báwọn. Èsì jẹ́ pé wọ́n ṣe wá dìde. Àfá Abdullahi Salati, ọlọ́mọ sábà wa kẹ́ wọn, wọ́n di ògbólógbò mọ́lẹ̀, kò jẹ́ kó go àwọn ọmọ tí wọ́n náà kó tẹ̀lì. Wọ́n àṣẹ mùnáfìkí ni.
Wọ́n ò ṣe
Wọ́n àṣẹ mùnáfìkí ní àfá àwọn ọ̀dà. Ẹgbẹ́ mọ́tà kan wá fún yín. Ìyá kan ń bẹ, ìyá náà a máa gbààwẹ̀, yóò gba Rájàbù, yóò gba Sàbán, yóò gba Ramadan. Bí tí wọ́n máa ń gbàánu yí máa ń ṣe dáadáa sí gbogbo ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ, ọmọ ìyàwó ẹ̀. Níjọ́ tán wá fẹ́ ìyàwó lé, ìyálé lòun, níjọ́ tán fẹ́ ìyàwó lé, gbogbo ọmọ tí ìyàlé bí, tí ìyàwó bí, ó sì bá ti gbogbo wọn jẹ́. Nígbà tí ìyá wọn ó fi kúrò láyé, gbogbo àwọn ọmọ rẹ̀ lọ́lá làṣẹ rẹ̀. Àwọn ọmọ rẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin tó bí, wọ́n sì ya wèrè irú kan náà, irú wèrè kan náà ni wọ́n yá.
Irú wèrè kan.
Irú wèrè kan náà ni wọ́n yá.
Irú wèrè kan náà ń bẹ.
Ah, irú wèrè, ah. Bọ̀dá ẹni tá à ń sọ yìí nìsín, bọ̀dá tá à ń sọ yìí, ṣe é mọ̀ wípé ó ti kó wèrè ìran ìran wọn?
Allahu akbar.
Ó Àbá akara wọn kàlà àbá ọ̀la yìí ká ẹ̀ ní màá padà sí ẹjí tí mò ń ṣàlàyé fún yìí.
Àgbọ́yé, àgbọ́yé.
Ṣe rí bọ̀dá tá à ń sọ yìí, wallahi ó ti kó ìran wọnú wèrè wọn.
Ó ti kó wèrè.
Wọ́n ó ti kó wèrè wọn, irú wèrè kan náà wà jọ ní, torí bọ̀dá rẹ̀ yìí tó ń bẹ nìsín, lòun náà ń ṣe bí ní mírí bí kọ́kọ́ tí ó fẹ́ mọ̀ nǹkan jẹ.
Ọfẹ́ kú.
Ó náà ṣe máa wà ìmọ̀ ni ó ní bọ̀dá kan yókù, wọ́n ti lu ayé tí wọ́n ti kó gbọ́ngbọ́n bọ̀ ọ́ lórí, ó sì tún wà lórí pé ẹgbẹ́ pa ògo ògo wèrè wọ́n ògo akàrànkàlà. Ẹgbà ń bí léèrè ìran yín, ẹ ti bẹ̀rẹ̀ mùnáfìkí, torí pé tí tẹ́lẹ̀ náà bá bá yín gan-an, mùnáfìkí ni tẹ́lẹ̀ ní òjé kẹ́yìn náà òrèrè jẹ.
Allahu Akbar.
Ẹni tí ó bá tún yọ yín kò ní mùnáfìkí, ẹ ti pa. Òun ni bọ̀dá àgbà, òun ò sì pẹ́ kú, mùnáfìkí náà fi pa.
Ikú Ọlọ́run ló kú ni.
Ẹ̀mí ọmọ yìí, alùsùnà ni mí, sálàfí ni mí.
Allahu Akbar.
Mo sì ní
Ìlú Ọlọ́run. Ikú Ọlọ́run.
Ikú Ọlọ́run nù.
Allahu Akbar.
Ọ̀dà ṣe bọ̀dá kejì tó yẹ kọjá àlífà bàbá rẹ̀, bọ̀dá tọ̀hún tó yẹ kọjá àlífà bàbá rẹ̀, bí àwọn ti wà tán sálẹ̀ jẹ káàkiri létí tí lé bó ti yẹ káyẹ wọn rínú ẹ̀rọ máa ń bí ṣé òun nìkan ni ọmọ bàbá kan náà tẹ́ pé gbogbo àwọn ọmọ bàbá rẹ̀ pátápátá tó kù, ó ti lo àfà, ó ti báyé wọn jẹ́ tí ò nítumọ̀.
La ilaha illallah.
Ẹ̀ṣẹ́ wá rí gbogbo tí jẹ́ ìrànmọ̀ mùnáfìkí pátápátá, kò síbi tí wọ́n wọlẹ̀ sí nínú náà já ìyẹ́mọ̀ fi dáríkà asfar mínà náà.
Minan nar. Minan nar.
Àkọ́kọ́ ṣe mùnáfìkí ṣé wà Adam ní bọ̀dá yìí kọ̀ lámà náà.
Rahmatullahi
Gbogbo ẹni tá a bá fi nǹkan sí lọ́dọ̀ tí ó bá ti lámà náà, kò lè láti bọ̀ tán. Gbogbo ẹni tá a bá fi nǹkan sí lọ́dọ̀ tí ó bá ti lámà náà, kò lè láti bọ̀ tán. Nínú téèyàn fi ń jẹ́ mùnáfìkí, ibi tó ti kéwú, kọ́ máa sọ̀kọ̀ àlùbá síbẹ̀, mùnáfìkí ni ọ́. Kọ́ máa sọ̀rọ̀ wọn bí ò ti dá níbẹ̀, mùnáfìkí ni ọ́. Gbogbo tó bá lè ṣe fún ọ tí ó bá dá, rántí wípé ẹnu rẹ tó tọ̀rọ̀ lónìí, ipò tó wà lónìí, ìmáàmù lọ jẹ́ ni. Ọdẹ ẹjá kò lórí bọ̀dá náà. Àwọn olórí ibú kan náà ń bẹ, wọ́n ti di ìmáàmù, wọ́n ti dàfà nílùú wọn. Kéwù ádámà ni wọ́n sì ké.
Kí wàá dámà.
Kéwù ádámà ni wọ́n ké. Kéwù ádámà ló sọ wọ́n déèyàn. Kéwù ádámà ló sọ wọ́n dẹni yìí, ló sọ wọ́n dẹni àpọ́nlé.
Allahu Akbar.
Ẹ wá ní okùnbi tọ́mọ ádámà ọ lọ. Ẹ ló kùbi tọ́mọ ádámà lọ.
Ló kú bí tọ́mọ Ádámọ̀ lọ.
Ẹni kùbi tọ́mọ ádámà lọ.
Àdàbí ló kù.
Ọlọ́run, ẹ sunkún, ara yóò sì tún bá yín sun.
Àmín, ẹ má ṣe pé púpọ̀.
Ṣe pé ẹ wo bọ̀dá nìsí, ṣé bọ̀dá ọmọ sunkún nìsí? Sọ́kàn bọ̀dá balẹ̀ báyìí.
Ọkàn bọ̀dọ̀ balẹ̀.
Ọkàn bọ̀dá balẹ̀. Níjọ́ ká ti jọ àdó sí bàbá lápò, before àdó, ankásífù náà kọ́ fi nù wọ́n lọ́rùn báyìí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fọ ankásífù nù wọ́n lọ́rùn níjọ́ náà, lọ́dún náà lọ́rùn. Wallahi tallahi wal Qur'anil Karim, mo sọ, mo ní áńkì tẹ́ fi nu bàbá lọ́rùn yìí yọ lẹ́yìn. Mo sọ fún kan nínú àwọn àfáà àwọn àgbà tó jẹ́ àfáà Amẹ́ríkàsì tí ilé máa dárúkọ lórí afẹ́fẹ́ báyìí. Mo fi Ọlọ́run ọba tó ní ẹ̀mí mo fi búra, mo ní áńkì yìí yọ lẹ́yìn, torí bọ̀bọ̀ tó gbáǹkì, bọ̀bọ̀ tó gbáǹkì, bọ́ì tó gbáǹkì yẹn, Kò ní ìdádọ́ tó fẹ́ fáńkì wọn ṣe o.
Allahu Akbar.
Kò ní ìdádọ́ tó fẹ́.
Kódà kí wọ́n padà gbá kí wọn àmọ́ ti.
Ọwọ́ rẹ̀ náà lọ́wọ́, ta lọ́gbà, ta ló fún? Ṣé ẹ̀yin ló fún láńkì?
Tọ́ mo ṣe bí mo Èmi ṣe bí mo ti gbà.
Ọ̀hún, sẹ́yìn ló fún láńkì? Ó sẹ́yìn ló fún láńkì?
Mo ṣe bí mo ti gbà ni.
Ta ló gbáǹkì ń bọ́ láńkì wọlé sí ibi tí ìka ti ń bọ̀nù.
Allahu Akbar.
Kéèyàn á máa làágùn ọ̀rọ̀ ìṣọmọ kí ó tọ́ tẹ̀lé mi. Ibi tí mọ̀nábìkí ti ń bọ̀nù, ibi tí mọ̀nábìkí ti kọ́ ń bọ̀ ní wípé ńjọ́ tí wọ́n fẹ́ gba, Ọlọ́run má jẹ́ wọ́n fi ọ̀yàyà gba orí lọ́wọ́ wa.
Àmín.
Ọ̀yàyà wọ́n fi gba ipò tí wọ́n wà, ipò wọn làwọn tí wọ́n rò pé kò sí nǹkan míì mọ́. Àbíkò mọ̀náfìkí náà ni wọ́n fi gba ipò. Ibi tá à ń bọ̀ wá nù, mọ̀náfìkí ni wọ́n fi gba Ipò.
ipò.
Mọ̀náfìkí ni wọ́n fi ń lo Fi dáríkẹ̀lẹ̀ àsìfáàlì mínà náà, wọ́n àti ìkú nìsí wọ́n ti ń sẹ̀sìn.
ipò.
Ó àfá ẹ̀ tẹ̀lé mi, wọ́n àti ìkú.
Wọ́n sì ti ń sẹ̀sìn.
Dáríkẹ̀lẹ̀ àsìfáàlì mínà náà rí náà nù.
Kó tó kan tọ̀dọ̀ Ọlọ́run.
Ó tó kan tọ̀dọ̀ Ọlọ́run.
Ẹni tá ń pè ní àfáàgbà, àfáàgbà tó wá dẹni yẹ̀yẹ́.
Àfáàgbà, àfáàgbà títa ni.
Ó ẹni tí ń pè é láfáàgbà, àfáàgbà tó wá dé yẹ̀yẹ́ tí ó dáríkí àsìfáàlì mínà náà.
Ẹ̀tún ajé ẹdú ẹjẹ́ tó ń belé yìí. Nínú aburú tí wọ́n tún wá ṣe fún wa fọ́wà láàfáà, gbogbo tí bá ń já láàfáà, bọ̀dá yìí ló kábùkù bá gbogbo wa.
Lọ́nà o?
Lọ́nà tó pọ̀.
Ẹ sáwò ẹ fún wa méjì.
Kan gbọ́ lẹ́nu àfáà ìtọ́ ọ̀bá kẹ́yìn sọ́lọ́hun ò lè jẹ́yàn. Ọ kẹ́yìn sọ́lọ́hun ni tọba wá ọba ti wá rí tó rí tán, ọ wá kọjú sí padà. Ta ló sọ fún ọ pé tọba kẹ́yìn sọ́lọ́hun kó tó yíjú padà ò ní bọ́ sọ́wọ́ sàrélù?
Allahu akbar.
Àbọ̀dá yìí náà ni tọ́ ọba ti jẹyàn ò lè jẹyàn.
La ilaha illallah.
Gbogbo ayé sì wá gbọ́ yìí náà, a sì dákẹ́.
Allahu akbar. Allahu
Ọ̀dà Ọlọ́run a máa foríjìyàn àti wá rí ọ̀tọ̀ àforíjì kàtẹ̀ ní ìyíhun ti lọ, gbogbo aráyé náà ló ti gbọ́, wọ́n sì mójú kúrò ń bẹ̀.
Owó,
Owó yìí náà ni.
Owó gẹ́gẹ́, ọ̀fẹ́ lówó gẹ́gẹ́ gẹ́gẹ́ owó.
Ọkẹ́yìn sọ́lọ́run.
Yàtọ̀ sí àṣírí ń bò owó gẹ́gẹ́. Allahu akbar.
Ó ní tó ṣe.
Bàbá, ṣe é mọ táwọn èèyàn fi ń tẹ̀lé bọ̀dá? Ẹ̀rì fáwọn ọ̀dọ́ ní tẹ̀lé jù, àwọn tán láìkì ògùn owó ni.
Àwọn ọ̀dà nínú aburú tí bọ̀dá ṣe fún wa, ẹ wo ọdún tí bọ̀dá kọ́kọ́ jáde, àwọn ọmọ kéékèèké kan wọ́n ní ọmọ obìnrin kan tí wọ́n ń fẹ́, ìkan nínú wọn ní ń fẹ́ ọmọ obìnrin òun, àwọn mẹ́ta sì pa, wọ́n sì ní pláàni papọ̀, wọ́n sì gé orí ọmọ òun, wọ́n sì jò. Wọ́n ká wọn mọ́bẹ̀, wọ́n padà mú wọn o. Ẹbí wọn léèrè, wọ́n ní wọ́n wá bí wọ́n lé, wọ́n ṣe interview fún wọn pé ń bolẹ̀ tí rí, wọ́n ní àwọn gbọ́ lẹ́nu bọ̀dá ni.
La ilaha illallah.
Ẹnu bọ̀dá náà ti gbọ́. Èyí tá a mọ̀ lánàá, kódà báwọn èèyàn ń ṣe, wọ́n fi wọ́n gbé lékè alukur'an.
A tó ń bèlé àwọn èèyàn, àwọn mùsùlùmí èsè.
Mùsùlùmí rẹ̀, mùsùlùmí kọ́ ló ní tẹ́lẹ̀. Ìlọrin kọ̀ọ̀kan wá pẹ̀lú ẹ̀. Nígbà àwọn tó bí wa mọ̀ tá a mọ̀mọ̀ wọn, tá a sì bá lọ́wọ́ wọn, òun ni kí ni? Òun ni alukur'an Òun ni tẹ̀sùbá, òun ni náfìlà, òun ni sàárà.
àti tẹ̀sùbá. Allahu akbar.
Wọ́n á sọ pé àwọn tó bí wa wọ́n ti jìyà, àwa wá ń jọrọ̀ rẹ̀, à ní ẹ má jọrọ̀. Àmọ́ ẹ má jẹ́ èyí tí ó kágbákò bá yín, èyí tí ó kágbákò bá yín, tí ó mọ, tí ò ní bọ́ sórí àwọn àrọ́mọdọ́mọ yín náà lẹ́ ń jẹ lọ́wọ́ yìí.
Allahu akbar.
Mùnáfìkì ni.
Àwọn alábòsí.
Nínú mùnáfìkì, nínú mùnáfìkì tí bọ̀dá ṣe fún wa lórílẹ̀-èdè yìí nù, gbogbo tí máa jára àfà tí jẹ́ mùsùlùmí. Ọ̀rọ̀ àdó yìí kẹwàá sùn ló ti bẹ̀rẹ̀ o. Òní ìkọ́ ló ti bẹ̀rẹ̀ o.
Òní kọ́là ló ti bẹ̀rẹ̀.
Bọ̀dá kan báyìí tí wọ́n ń pè wọ́n ní Ṣẹ̀kíyù kìíní kan, ẹran mi létí, ẹ̀yin kọ́, ẹ̀yin tẹ́ wà ń kọ́ mẹ́sẹ̀sẹ̀ ẹ̀lákọ̀, ẹran mi létí rẹ̀.
Ṣẹ̀kí ṣètọ́n.
Ṣẹ̀kíyù Ṣẹ̀tán. Òun ló kọ́ sọ̀rọ̀ àdóhùn.
Allahu akbar. Bẹ́ẹ̀ ni.
Ó sọ̀rọ̀ àdó náà, ó sọ̀rọ̀ àdó náà púpọ̀, ó sọ̀rọ̀ àdó náà púpọ̀ débi wípé gbogbo wa là ń ṣépè lé ńjọ́ náà lọ́hùn.
Allahu akbar.
Àṣẹ tó sọ.
Ẹgbẹ́ sí ń bà wá lórúkọ jẹ́.
Ṣe gbà ló kọjá, àṣẹ tó sọ fún wa.
Àsóòtọ́ ni.
Àṣẹ òótọ́ ni. Òun wá wò wá ní wò pé ẹ má wọrí, ọbẹ̀ kẹyìn náà.
Ó sì kà wá.
Ọkàn wá o. Ọlọ́run kọ́ bá wa ṣe mọ́.
Wọ́n sọ àdó olóró sí sínú ọgbà wa.
Ẹ wò tí mo tún wá rí ń bẹ̀, ara mùnáfìkì, gbólóhùn mùnáfìkì kéèyàn má sọ, ìwà mùnáfìkì kéèyàn má wù. Gbólóhùn mùnáfìkì ni pé tí mo bá bá ìjà wàá fìlì ẹ̀.
Lẹ́nu ọmọ kéwú sáàfà rẹ̀.
Ẹbí léèrè wípé ṣé ara ọmọ wọn ni wọ́n tó ti fíìlì ẹ̀ ní àbára àyàwó, àbára anú ọgbà, àbí bá tún ṣe wà àwọn ọ̀dọ́ tó fẹ́ kán fíìlì ẹ̀. Gbogbo tó bá fẹ́ kán fíìlì inú ayé, àrọ́mọdọ́mọ rẹ̀ ọlọ́mọsàájú fíìlì ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ó ẹ bá ń sàmíjà mọ́ ó ìṣe ọ̀hún ṣàdúà.
Àmín, ẹ má ṣe pé.
Èrò gbogbo tí bá ń jẹ́ ẹ̀ràn ọ̀tá sí mùdírù, gbogbo má ṣe rò, Ọlọ́run má jò pin lórí wọn, báwa fún ká lórí àwọn àrọ́mọdọ́mọ wọn.
Àmín, àmín. Àmín.
Kọ́ kárí bẹ́ẹ̀.
Àmín.
Àbí kò yé báwọn?
Àmín. Ọlá alẹ́ Ọlọ́run tá a wà yìí. Ṣáàhàlá.
Ṣáárì tí mùnáfìkí tá ń fẹ́yàwó lọ́dọ̀ ẹ̀yàn, mùnáfìkí ló fi fẹ́. Ẹni tẹ́ fọ́mọ́ fún, mùnáfìkí lẹ́ fi fún wọn, tó rálàgbákò tẹ́fẹ́ kó bá wọn.
Allahu akbar.
Kọ́dà ibi tóun gangan ti fẹ́yàwó, ó kágbákò bá wọn bẹ́.
Ah.
Ooo, mùnáfìkí Ní sábòkè ni.
Ẹ̀yin máa bẹ̀ ni. Ẹ má bẹ̀ ni. La ilaha illallah Muhammadu Rasulullah.
Sábòkè. Mọ́mọ́ bẹ̀, ó kágbákò bá wọn bẹ̀ ni. Ẹni tó ti fẹ́ ọmọ bẹ́, ó sì kágbákò bá wọn. Ibẹ̀ náà wọ́n ti ró, wọ́n ti ṣe gbogbo agbára ṣètánì tí ń gbé káàkiri, ó lè tó kágbákò bá wọn bẹ̀ dẹ́. Ẹ wá bá ń bí léèrè, agbára tí wọ́n ti ró ń bẹ̀ wọn náà, òun náà àwọn lọ́kọ́kọ́ fi bá já.
Allahu akbar.
Ní ò jẹ́ káwọn náà orúwé mọ́ nìsí. Àwọn náà orúwé mọ́. Ó ẹ bá ń bi wọ́n léèrè nílé àna rẹ̀, bó ló ṣe wọ́n ń bẹ̀.
Àgbọ́yé, àgbọ́yé, La ilaha illallah.
Kí ló wá kú tó bá padà yá, béèyàn bá ń jẹ nǹkan jẹ nǹkan tí ò rí nǹkan jẹ mọ́, yóò padà jẹ ọmọ rẹ̀.
Annaru ta'kulu ba'daha Takul ma ta'kulu.
Yóò padà jẹra rẹ̀. Yóò padà jẹra rẹ̀ ní, yóò padà jẹra rẹ̀. Torí pé kí ni?
Bí náà bá jẹ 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 tí ó fi kankan jẹ rẹ̀ ló kù.
Yóò jẹ rẹ̀ ló kù. Ọjà àwọn àna. Ẹ jẹ́ ká wá wo gbogbo ibi tó ti ṣàbúrú sí láyé, tó ti ṣàbúrú sí láyé, aburú yìí pọ̀ débi wípé àwọn èèyàn wá ń pe almanfalu tí bọ̀dá yóò lórí ibú, bọ̀dá yẹ ní ọ̀fọ̀, bọ̀dá yẹ ní àdánù, bọ̀dá yẹ ní àkíyèsí ní àlùbáríkà. Wọn á ní kí láwa tó bá yìí, Ọlọ́run àmàdáràn ṣé ló rọrọ̀ bọ̀dá náà tí bọ̀dá ò wá rí báwọn lọ́dọ̀ tiwa níta àwọn bọ̀dá sí ní pé èèyàn dáadáa ni wọ́n.
Allahu akbar.
Àmọ́ wípé níjọ èmi ò pé níjọ tán ti táládò ti ṣẹlẹ̀ wọn, èmi ò pé wọ́n ti túbá. Àmọ́ wọ́n tún wá láwọn ọmọọṣẹ́. Nínú àwọn ọmọọṣẹ́ wọn, ṣé kí n dákọ méjì àbí Ẹ̀yà fòkọ̀ wọn lẹ̀.
Ẹ dákọ̀. Ẹ sáà sọ ká wa, ẹ sọ ká gbọ́ yé. Ẹ sọ, ẹ má dákọ̀ àbẹ́ ẹ sọ ká gbọ́.
Àti ẹ̀ ní dákọ̀, bá bá sì dákọ̀, agbára yóò ká kankan tẹ́ ṣe.
Wàláì.
Agbára yóò ká kankan tẹ́ ṣe jàre.
Nítorí fi mú èyí tẹ́yìn ń dákọ̀ bàbá lágége, tẹ́yìn ń dákọ̀ Mudirul Markaz.
Ẹgbẹ́ ìjà ìta ní ẹ̀yìn ta ló bí yàrá yà yín?
Kò ní dá fún yín.
Àmì ẹ má ṣe pé èyí tẹ́ ṣe àrò ọ̀rọ̀ mọ́.
Àmín, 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 àmín.
Ẹ má ṣe pé.
Àwọn ọmọ sẹ́wò, àwọn ọmọ sẹ́wò.
Ṣe rí nínú àwọn ọmọọṣẹ́ tí wọ́n ní, òun náà gbogbo kọ̀kọ́kọ́ fura. Ẹ sọ fún bọ̀dá ẹni kó fura. Mo fẹ́ gbà mọ̀ràn, ìmọ̀ràn ní bí wọ́n náà sì jẹ́ mùnáfìkí tí bàbá rẹ̀ jẹ́ mùnáfìkí òun tó wà pé ó jogún mùnáfìkí ni. Wọ́n kálukú ọmọ jogún ìtọ́ bá bá lọ́dọ̀ àwọn tó bí. Mùnáfìkí tó jogún lọ́dọ̀ bàbá rẹ̀ òun, wọ́n á rántí pé nínú àwọn ọmọ kéwù rẹ̀, òun náà ṣe mùnáfìkí rẹ̀, ó ronú ni.
Àwọn ọmọ kéwù ẹ̀ náà.
Wọ́n ṣe mùnáfìkí òun náà, torí pé òun náà ṣe mùnáfìkí àfáyà rẹ̀, ó ṣàbòsí àfáà rẹ̀, ó lè rán kóun náà wọ́n ṣàbòsí lórí òun náà.
Allahu Akbar.
Àbọ̀lá ẹnìká.
Àgbọ́yé bàbá.
Ó, ẹ ti sùn.
Àgbọ́yé, mo wà pẹ̀lú yín bàbá.
Ṣé ẹ sùn?
Wàláì, ah, ọrùn kẹ̀. Ọrùn kẹ̀.
Àgbàmọ́gàlà, ó sì ṣàbòsí àfáà rẹ̀ débi pé tí wọ́n ń ṣàbòsí ọmọ àfáà rẹ̀. Ìwọ wá tún lé àfáà tí ẹ mọ́ ṣe mọ́, ọwá ń dalé àfáà rẹ̀ wó.
Wọ́n ayọ̀ gbóngbó.
Ọwá yọ gbóngbó tì.
La ilaha
Ọyọ gbóngbó tì látọdún tó ti ń yọ tì lọ́dún pé kọ́kọ́ fẹ́ dìde, ṣé Ádámù náà ló fi dìde, ló fi ṣàtẹ̀gùn égún. Ah, mo dírú Ọlọ́run jẹ́ kẹ́mi wọn tó gùn sí.
Àmín.
Tó bá jẹ́ wípé ẹni tó ní ẹ̀mí wípé ìyìn ní bá a ṣe ní, mùdírù ò ní bá a ṣe débi pé ayé àdúrà wáyé.
La ilaha illallah.
Lọ́dún lọ́hùn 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 tí ṣe Ádámù ti kọ́kọ́ kú ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ebú ṣe Ádámù lé ebú gidi, nítorí kọ́kọ́ dìde náà ní ebú ṣe Ádámù.
La ilaha illallah.
Wọ́n ń pe mùdírù ló kọ, ń pe mùdírù ló kọ elétì fẹ́lẹ́fẹ́lẹ́.
Aláìlẹ́kọ̀ọ́.
Náà kò ní tẹ́lẹ̀ náà, torí bó ti bá tàwọn ẹ̀gbọ́n rẹ̀ jẹ́ náà nù.
Aláìlẹ́kọ̀ọ́.
Ọ̀dà tí ẹ sáré sàrírí kàsírí kan fún
Ẹ sáwó bàbá, gbogbo ayé ń gbọ́.
Bọ̀dá rẹ̀ tó ló bọ̀dá Sáàjì mú kan.
Èwo àkọ́kọ́ àbẹ́ kejì? Ẹ Ẹ̀hẹ́ tọ́.
èyí tí ń bẹ láyé ní dé. Òun sọ pé òun ò ní gbà, ó níbi kan tó ti máa ń ṣe kí ní àpèjẹ kan láyé wọn kan. Bọ̀dá rẹ̀ ní máa ń ṣe.
Nípìnlẹ̀ láti ilẹ̀ tẹ́lẹ̀. Ara mùnáfìkì tá ń sọnù, mùnáfìkì ni o. Nígbà tí Ṣètánì yẹn wọ̀ lẹ́wù tán, ọgbà lọ́wọ́ bọ̀dá rẹ̀, bọ̀dá rẹ̀ ń wò. Bọ̀dá wa dóńdó wípé à òun ò ní gbà, òun ò ní gbà, ọba sán bọ̀dá kóńdó lórí.
La ilaha. Ṣé lọ́dọ̀ jí bọ̀dọ̀ ọmọ ṣe kẹta?
Ó bọ̀dá ti di tútù, ó sẹ́ bọ̀dá ní kóńdó lórí. Bọ̀dá ní kóńdó lórí, Ọlọ́run kọ́ bá wa kẹ́yà rẹ̀ tó bí wọn. Yóò sì kẹ́ wọn lọ́mọ, olóhun ló bí ogun àgbákò kalẹ̀ yìí. Ó Ìfẹ́ káwọn èèyàn rò pé bóyá àbẹ́yàn kan sọ̀rọ̀ ní ẹ̀sán sọ̀rọ̀.
Àgbọ́yé. Ọkàn bọ̀dá ní kóńdó lórí.
Ó kọ́ bọ̀dá ń kóńdó lórí. Ìyá lọ́wọ́ sọ fún pé wá gbà fún, tó o bá gbà fún ọ dákun, ọ̀dà kó kú lójú mi, gbogbo yín ni ẹ̀sìn mi tó ti yé bá gbà fún o. Torí tó o bá ti gbà fún, tó bá kó kóńdó bù ọ, ọ̀ràn kankan o.
La ilaha illallah.
Ọmọ àti pé kóńdó wọ̀n wá ní mọ lórí ìwọ nìkan o, yóò kó bá àwọn ọmọ rẹ náà o. Ọba kú ń bẹ̀ tán ní tó jẹ́ kí bọ̀dá tọ̀hún di tútù.
Àbájọ tí ń bá lọ wájú báyìí, táwọn ọlọ́pàá tẹ̀lé báyìí, bọ̀dọ̀ wa wà ní ẹlẹ́kẹ̀ẹ́ni.
Wọn bí bọ̀dá dáa.
La ilaha illallah.
Wọ́n tó bá gbàgà kan kalẹ̀ fún bọ̀dá tọ̀hún, bọ̀dá bọ̀dá kò tó bẹ̀ kójókòó sí ẹgbẹ́ bọ̀dá bọ̀dá bọ̀dá, agbára rẹ̀ ọ̀ká.
Ipa rẹ̀ ọ̀ká.
Àfá àwọn ọmọ kẹwọ́n lè sáfọ́rùn láwọn ọmọ Ṣètánì tí gbọ́kà kí wà lẹ́wọ́n lè sáfọ́ bọ̀dá rẹ̀, wọ́n ti rọ́ bọ̀dá rẹ̀ rí. Èmi wà bí prógámù náà.
Allahu akbar.
Láwọn ọmọ kẹwọ́n sì wọ́n ní ayé bọ̀dá yìí ti bàjẹ́, kọ́dà kẹ́ mọ́ lọ lè sí fọ́gá. Ó sì pé Kẹ́ mọ́ sí fọ́gá, ó pé bọ̀dá yìí.
Allahu akbar. Allahu akbar.
Kọ́ ẹ kó jẹ́ pé
Allahu akbar.
Kásà.
Bàbá wa àgbà máa ń fà.
Kí ló fà yíò náà? Mùnáfìkì ni.
Mùnáfìkì ni.
Mùnáfìkì ló bí. Irú agbo tí wọ́n ti ń ṣe kíní tán máa ń ṣe lọ́dọọdún kan báyìí tán máa ń ṣe òun lẹ́gbẹ̀ẹ́ ilé wọn, tọ́gbà lọ bọ̀dá rẹ̀, mùnáfìkì ló fi gbà.
Allahu akbar.
Mùnáfìkì ni, òun náà ní tọ́pìkì ọ̀rọ̀ wa. Mùnáfìkì, mùnáfìkì là fẹ́ ẹgbẹ́jẹ́.
Ẹ̀yin mùnáfìkì ẹgbẹ́jẹ́.
Ẹ wá sọ fún bọ̀dá kóun náà gbé ìwọ náà tí wọ́n náà ń gbọ́ wa, dákun, tọ́ ń tẹ̀lé lẹ́yìn tó sì kéwu ádámà, ó sunkún tẹ́ wọ́n tún á bá wọn náà sun ọlẹ́ẹ̀kún tí wọ́n ń bá bọ̀dá sun lásìkò láwà yìí.
Wọ́n bá bọ̀dá sunkún báyìí.
Wọ́n bá wọn sunkún, tí wọ́n bá bá wọn sunkún, gbogbo àwọn ọmọ dandan tí ń jáde, àtọkùnrin àtobìnrin.
A ní kan ṣe ń bẹnu àwọn ọmọ rẹ̀ ló bá jáde láàárọ̀ yìí, ní bá ń sọ wípé ògo bọ̀dá lẹ̀ ń bínú, ń bínú ògo bọ̀dá ni, kò sẹ́ni ẹ̀mí bọ̀ wá, kò sẹ́ni tó dáa fún mọ́, kò sẹ́ni tó rí ṣe mọ́, kò sẹ́ni mọ́ ní ṣé ògo nu?
Ẹ ṣe bí ẹ sọ orúkọ ògo orin.
Ẹ sọ fún náà, wọ́n kàn gbọ́n tó
wí. Èkúté èyí mo ti sọ lájú ní.
Ègún èkúté ní. Allahu Akbar.
Ẹ mọ̀ pé tó èkúté tó bá wà nínú ilé, ẹ̀yin tẹ̀ bá jọ ń gbélé, ẹ̀ ní tíìmọ̀ tó bá kú wọ́n kárí ayé.
Allahu Akbar.
Tí mo pé ògùn èkúté tó bá ṣe ọlá wọn
kò tí ẹni tí lọ tí mọ̀ láti
ló fi dògbò wí mọ́ tí mo sọ tí mo wí mọ́ sí tí a bá wọn nìsín ẹ rí pé ní kìíní àná mo sọ, mo ní wọ́n ní ìwé ìmú
Mọ̀lánà Sheikh Hada.
Ẹgbàmọ́dá Olóògbé wọn.
Àmín.
Ọlọ́run tàbá wa kẹ́ wọn.
Àmín.
Báwa yọ pé n tá ń sọ yìí, òdodo ọ̀rọ̀ là ń sọ o.
Bẹ́ẹ̀ni.
Òdodo ọ̀rọ̀ là ń sọ o. Òdodo ọ̀rọ̀ là ń sọ o.
Òdodo ọ̀rọ̀ ní.
Ọlọ́run má jà bá wọn tò sí ipò mùnáfìkí o.
Àmín ya Allah.
Ọwọ́ wà kí ń ba mùnáfìkí. Owó láwà ní mùnáfìkí. Ó fi bó onú mùnáfìkí lé. Ìyàwó mùnáfìkí náà tó ń tẹ̀lé ọ.
Ẹ̀wọ́n tó fẹ́ ìyàwó mùnáfìkí.
Ìbẹ̀lẹ̀ òun náà ti kéwú.
Allahu Akbar.
Ẹ̀sìn ẹ̀ tí ń ṣe tó dùn mí bá òun.
Allahu Akbar.
Kéwú mùnáfìkí làwọn méjèèjì ké. Wọ́n kéwú tọ́da, wọ́n fi mùnáfìkí lò. Kéwú mùnáfìkí ni wọ́n fi ń lò. Bí bọ̀dọ̀ bá tiẹ̀ dá, tó bá jẹ́ pàǹtí bá dá, tó sì ní lárí táwọn náà fẹ́ lẹ́yìn, tó sì fẹ́ bí mo rú mùdúrù, kò yẹ kó sọ fún bọ̀dá wípé wá o, bí tá ti dìde nù, gbogbo ọ̀nà agbára, gbogbo agbára bá tiẹ̀ ní ibẹ̀ òun lẹ́yẹ ká máa fi dìfẹ́ǹdì, àwa fi dìfẹ́ǹdì ibẹ̀ mọ́.
Afẹ́ fi wó bẹ́ẹ̀.
Afẹ́ fi wó bẹ́ẹ̀. Àfi káyé wọn wò.
Allahu Akbar.
Ayé wọn wò ni o. Àǹtí, à ń fẹ́lẹ́ yìí sọ fún wọn náà. Gbogbo tó bá wù yẹn máa ṣe lórí kíní o, Ọlọ́run ó jù yín lọ.
Inshallah.
Gbogbo tó bá wù yẹn máa ṣe lórí, Ọlọ́run ó jù yín lọ.
Bẹ́ẹ̀ bá ní ẹ̀ẹ̀kan wọn rí àásà gbọ́n ara wa bẹ́ẹ̀ kọ́ àbí bẹ́ẹ̀ kọ́?
Wọ́n ṣe ń wà báyìí.
Ẹ̀hẹ́n. Ìsàn ẹ̀dá kò torí Ọlọ́run jẹ̀mọ́ ẹjá ju mọ̀náfìkí lẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé pátápátá, àtọ́mọ́ Ìlọrin àtẹ̀kọ́ ni gbogbo bí kíni ta bá lè wà, tẹ́ ẹ̀ bá mọ tẹ́ ẹ̀ bá sọ, ẹ dákẹ́, ẹgbẹ́ jẹ́ mọ̀náfìkí, ẹ ṣe pẹ̀lẹ́, mọ̀náfìkí, ẹ ṣe pẹ̀lẹ́.
Àwọn mùnáfìkí ká lọ gbé jẹ́.
Mọ̀náfìkí, ẹ lọ gbé jẹ́ o.
Allahu
Orí kẹ má bàa sórí ibú tẹ́nìkan ò ní ṣerú ẹ̀rí.
Allahu akbar.
Torí rẹ̀ sí tẹ́nìkan ò ṣerú ẹ̀rí ni bọ̀dá ń ṣe yìí. Oyè yìí ó ti láwọn kan tó jẹ́ wọn ṣẹ̀ sí báyìí rí.
Wọn kàbùkù mẹ́.
Wọn kàbùkù báyìí. Dákun, ààrẹ ẹ̀hún mùnáfìkí lọ́fà tí dárí àzìfáàlì mínà náà rí náà nù.
Alákọ̀ọ́kọ́ jẹ́. Alákọ̀ọ́kọ́ jẹ́ kọ́ kàbùkù.
Kọ kàbùkù.
Ẹlẹ́ẹ̀kejì jẹ́ kọ́ kàbùkù.
Ẹ̀ẹ̀kan.
Ẹlẹ́ẹ̀kẹta jẹ́ kọ́ kàbùkù.
Ẹ̀ẹ̀kan.
Ó sì wá dérí ẹlẹ́ẹ̀kẹrin.
Mùnáfìkí náà ló fi débẹ̀ lójú orí bẹ́ẹ̀ bí tá ń bọ̀ gangan nù. Àfá àwọn aládìẹ, gbogbo ń tẹ́ bá ti fi mùnáfìkí kó jọ bí ó ti rí nù.
Bàbá mo wà pẹ̀lú yín. Gbogbo tó bá ti fi mùnáfìkí kó jọ
Pílẹ̀ rẹ̀ bí ó ti rí nù. Gbogbo tẹ́ bá fi mùnáfìkí pílẹ̀ rẹ̀, wàláhì bí ó ti rí nù.
Allahu akbar.
Gbogbo tẹ́ bá fi mùnáfìkí pílẹ̀ rẹ̀, ṣé yóò lówó lówó tó ń lè fi tó lò kò ṣe ra wa, ó lè rí àwa rà àwa ọwọ́ rà èmi.
Sólówó ẹ̀
Kò ní dáa fún owó ní owó Ṣètánì.
Èdè ìsọ náà nù.
Owó wo ló ní? Kò ní dáa fún àtọwọ́ rẹ̀ tó ní.
Allahu akbar.
Tá ń lówó òfò. Àwọn tó lọ sọ́dọ̀ mùdírù ń jò ní tí bàbá ṣàdúrà fún wa.
Tájú àwọn sì ń tẹ̀lé wa.
Àánú tá a rí gbà lọ́tún lósì.
Kò ní- Níwájú lẹ́yìn.
Bàbá aládìẹ, ẹnìkan bẹ, ó wá sí mọ́sálásí mi nínú Rọ̀mọ̀dánà. Ó wá ní, ah, wọ́n gbà bí tí mọ́sálásí yìí pẹ̀lú ògo Ọlọ́run, a bá ń ṣe gbogbo àwọn gíláàsì rẹ̀, a bá ń ṣe wíńdò rẹ̀. Nígbà tí àròyé léyìí wá bẹ̀rẹ̀, ó wá rí ìjáde mi lẹ́yìn ọdún yìí, ní wọ́n ń sọ fún àwọn ọ̀rẹ́ mi kan wá ní, a só tún yẹ kó náà tó máa dá sí ìní ṣe kankan máa sáré, kò ní dáa fún ọmọ ṣe kankan fún mi mọ́.
Kò ní dáa fún.
Kò ní dáa fún wọ́n lọ bá ń kọ́ mọ́sálásí mi débi tó ní tí mo kọ́ dé tẹ́lẹ̀.
Àbí wọ́n lọ gbé débẹ̀.
Àwọn olóògbé débi tó gbé dé, kò ní dáa fún àtọwọ́ tó fẹ́ fún mi àti gbogbo tó fẹ́ ṣe, Ọlọ́run ní fún ọládà rẹ̀.
Allahu akbar.
Kọ́ wo kiri, kò ní dáa fún ọ àtọwọ́ tó lọ fẹ́ fún mi ní ìbéèrè rẹ̀ mọ́, àti ìwọ àti bọ̀dẹ́ ṣòfò ni.
Allahu akbar.
Ọwá ní àbòsí kí lọ́kàn ní pẹ̀lú sẹ́mi ṣe tá à ń ṣe àṣí pẹ̀lú àbòsí, àṣí pẹ̀lú mùnáfìkì. Ẹ̀ ní wọlé wa, ẹ̀ ní wọlé tiwa nígbà sunkún sínú.
Gíláàsì tó lóun fẹ́ ṣe nísìnyí, gíláàsì pé kẹ́kẹ́ dákẹ́ nù.
Ọ̀hún, ó ti lóun fẹ́ ṣe é tẹ́lẹ̀, ó ní tá a bá sọdún tán torí ìnáwó Ramadana àti gbogbo nǹkan, ó wá ní tá a bá sọdún tán, ó wá sílé látòlù kọ́dìrì mi ni. Ó wá ní tó òun wíwá tó wá wà wọn pé òun fẹ́ wá ràn mí lọ́wọ́ kí a ṣe gbogbo kínní ní wọ́n ń sọ fẹ́ nìkan, ẹnìyẹn ní wọ́n ń sọ fún mi.
Allahu akbar.
Ọ̀rọ̀ àárọ̀ yìí nù kọ́dà yín rẹ̀sì lọ́wọ́ rẹ̀ nìyẹn pè mí pé àfa ìwọ náà mẹ́rin kúrò mẹ́ ẹni tó lóun fẹ́ ṣe kinní fún ọ torí ọ̀rọ̀ tó ń sọ yìí lórí ọ̀rọ̀ bọ̀dá náà ló fi kò ní dáa fún àti bọ̀dá tó fẹ́ fún mi.
La ilaha illallah.
Àwọn èèyàn ní Ọlọ́run làwọn lọ́wọ́ mọ̀nàfíkì ẹ̀dá.
Allahu akbar.
Ọ̀wá ń torí pé kò ní tó fẹ́ ṣe fún mi mú lọ́wọ́ yọ́lọ́wọ́ ṣe tiẹ̀.
Allahu akbar.
Mo bí ọ tẹ́lẹ̀ ní wọ́n lọ́lọ́ fẹ́ ṣe ìbí ọ̀ ìbí eléèrè lọ́wọ́ rẹ̀ ìtọ́ lọ́wọ́ rẹ̀ wọ́n lọ́lọ́ fẹ́ ṣe.
Alaikum salam.
Ìbéèrè lọ́wọ́ rẹ̀ wọ́n lọ́lọ́ fẹ́ ṣe.
Allahu akbar.
Ó ṣe á bí pé ìwọ̀n àwọn sọ̀rọ̀ wa nígbà náà pé
Torí ẹ̀rọ ní ṣe má.
Má ṣe má.
Ìwọ kọ́ lọ́lọ́run.
Jọ́lọ́wọ́ yanjú ẹ̀.
Ọba títí yanjú ẹ bọ̀ látàdá.
Ṣé gbogbo ẹ̀ ní ṣé Àdámà rí ṣe tẹ́sẹ̀ bí mùdú lọ parí ẹ̀?
Allahu akbar.
Ọlọ́run ọba yín ṣe láti
Bàbá àpá àgbàládìí ẹ̀ ṣé ibi tíṣẹ́ Àdámù ṣe déhùn tíṣẹ́ Àdámù bá padà ní ìsìn wọn nímọ̀ kó ti yàtọ̀.
Wallahi.
A ní kọ́lọ̀ kó yọrù mùdú lára tiwa náà tí ó tójú wa sí àtẹ̀yìn wa tó gbogbo ẹ̀ lárí ṣe tán ni.
Bàbá. Bí Sheikh Adam Bí Sheikh Adam bá wọ mọ́ríkàsì báyìí, Sheikh Adam sì nà.
Ẹnu wípé ìmọ́lẹ̀ àti gbogbo ohun tí wọ́n rí síbẹ̀ ní ọ̀tàn ìmọ́lẹ̀ sí wọn.
Tọ́.
Ṣe àìpé mọ́sálásí wọn change structure rẹ̀, mọ́sálásí wọn change structure rẹ̀, iṣẹ́ àdámù gbàgbà ilé mi náà ni.
Tọ́.
Ọlọ́run má jẹ́ kí mùdúrù òun máa padà síbú láíláí.
Àmín.
Ẹni kọ́lọ̀ fún wa nínú owó orú mùdúrù kò tó lóore. Kí láǹfààní rẹ̀?
Wallahi, wallahi.
Gbogbo ẹ̀yin gbogbo mọ́sálásí yín tẹ́lẹ̀ nǹkan tẹ́lẹ̀ ń ṣe, sọ́lọ́run sọ fún yín pé òun ti gbà lọ́wọ́ yín náà.
Allahu akbar.
Lẹ́yìn mùnáfìkì tẹ́ pé gbogbo tẹ́ fi ń kójọ mùnáfìkì ni, àbòsí ni, ẹ gbà lọ́wọ́ àwọn kan, ẹ pa wọn lẹ́kún ni, ẹ gbà lọ́wọ́ ẹ tó pa wọn. Ẹ nílé kéwú wọn ní
Kò sí, kò sí, kò sí. Kò sí.
Ẹ máa fi ṣe mọ́sálásí ni kódà èmi tún ní mọ́sálásí.
Inú kọ́mpáǹdì ni.
Kọ́mpáǹdì.
Mọ́mọ́ bẹ.
Ẹ̀sùn alọ́lọ́run kẹ, Ọlọ́run kẹ, àmọ́ kọ́ gẹ̀.
Ọlọ́run kẹ,
Ẹ kò ní sẹ́kù ni, torí ta ní òmù bẹ̀ lọ́wọ́?
Kò sí.
Kò sẹ́ni tí òmù bẹ̀ lọ́wọ́. Ẹ sọ fún bọ̀dá kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ sọ fún wọ̀dá kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lórí ọ̀rọ̀ tí mùdírù, kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
Bàbá wa àgbà máa ń fà lú tí ọjọ́ ti lọ.
Ọjọ́ ti lọ ni.
Ọjọ́ ti lọ.
Ọjọ́ àìsẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ọjọ́ ti lọ. Ọjọ́ ti lọ. Agbádùn yín púpọ̀, gbogbo ilé náà ṣe gbádùn yín lérí ọ̀rọ̀ mùnáfìkì tẹ́ ẹ sọ ni.
Àsálù
Tẹ́ ẹ sọ pé mùnáfìkì, gbogbo ẹ̀ mùnáfìkì ẹgbẹ́ jẹ́. Àwọn kan bẹ tí mo fẹ́ kẹ́ kìlọ̀ fún nínú àwọn tá à ń pè ní mùnáfìkì yìí náà. Ṣe rí nínú àwọn ọmọ kéwù Mọ̀lánà Sheikh Adam, àwọn kan bẹ tó já sí pé ọmọ kéwù ni wọ́n, àmọ́ wọ́n ń tọwọ́ bọnú ilé àfa wọn.
Tagamada
Wọ́n lọ bá Táyé, ọ̀tọ̀ ni tí wọ́n sọ fún Táyé. Wọ́n lọ bá Kẹ́hìndé, ọ̀tọ̀ ni tí wọ́n sọ fún Kẹ́hìndé. Ẹni tó wá jẹ́ olórí wọn, tó jẹ́ rọ̀ yíṣù wọn jù, òun náà ní bọ̀dá.
Ṣe rí ṣé Adam Ọlọ́run wọn sábà wa kẹ́ wọn.
Rahmatullahi alayhi. Àmín, àmín.
Àlùkáwà ní tí mo ti sọ̀rọ̀ kan, ẹ̀yin lẹ́ ń dààmú ara yín. Ẹni ohun tó jó lórí wọn tí ń ṣe nǹkan yìí, ẹni òun ni mùnáfìkì, bọ̀dá yìí òun lọ lórí gbogbo wọn.
Bẹ́ẹ̀ni.
Mo ti sọ fún yín, ẹ tún padà sẹ́yìn ni. Ó jogún eléyìí lọ́dọ̀ bàbá tó bí ni.
Allahu akbar. Ẹ ti sọ bẹ́ẹ̀ tó tọ́.
Tí mo ti sọ fún yín, èmi tó fẹ́ ká tún lọ síbẹ̀ wọn mọ́.
Wallahi, ẹ sọ bẹ́ẹ̀.
Ṣé wá rí àwọn kọ̀ọ̀kan tó bá tún wá ń jọyìn irú wọn, Irú ẹ̀ ṣe tí bàbá bọ̀dá ṣe tójú bọ̀ tí ojú bàbá rẹ̀ ọ̀dá, tẹ́yìn bàbá rẹ̀ tún dà yìí, báyé wọ́n ṣe rí nù.
Wọn bẹ́ẹ̀. Allahu akbar.
Ó ṣáà pé ojú bàbá rẹ̀ ọ̀dá, ẹ̀yìn bàbá rẹ̀ tún dá.
Àgbọ́yé, Òun náà tún sún wọn.
Torí pé ìta ń sọnù ṣe dáadáa, dájọ́ orí kalẹ̀ ẹ̀ àjọ tó dá láàrin ṣéwà Ádámù àti gbogbo àwọn àfáà nílẹ̀ yìí, ìdàrájàgbà náà ni bọ̀dá ń kó yìí. Ó òun ni bọ̀dá ń kó yìí.
Bàbá, nínú àwọn tí mo tún fẹ́ kẹ́ ẹ tún bá wa pè sákèsí, àwọn ọmọ ìyá wa alẹ́ àdàbí, àwọn kọ̀ọ̀kan ń bẹnu wọn tí wọ́n ń ṣàbòsí, tí wọ́n ń ṣe mùnáfìkì, tó sì já sí pé ìsín ẹ̀mí ń bọ̀, eṣinṣin ń jẹ légbò. Ẹnìkan kò wí fa.
Aka ẹni sùúrù, ẹni sùúrù. Ṣe rí wọn, àwọn tí wọ́n bá ń support bọ̀dá, wọn lọ́dà standing ni. Àmọ́ mo fẹ́ kí wọ́n mọ kinní kan wípé pàṣátà fi nàyálé ń bọ̀ wá ń bẹ lájà Fún ìyàwó.
Ń bẹ lájà fún ìyàwó. Allahu akbar.
Ẹ máa pìpì àkalẹ̀.
Allahu akbar.
Tẹ́ ẹ bá rẹ́rìn wa lónìí, Ànábì Nuhu ló sọ pé ń tẹ́sí àrùmí ná wà iná nẹ̀sí àrùmí kún kà máa tẹ́sí àrùmí. Bẹ́ẹ̀ bá ń rẹ́rìn lónìí pé àwọn ọmọ ajá Ádámà, àwọn ọmọ mùdírù wọ́n ṣe kinní kan, ẹ máa rìn.
Tìyín náà ń bọ̀.
Ó èmi ọ̀sọ̀ yìí. Àmọ́ tó bá jẹ́ pé ọ̀nà tó dà lẹ́gbàá rìn, ẹ máa retí.
Ó súnmọ́.
Ó súnmọ́.
Ó dé tán.
Tó bá jẹ́ pé ọ̀nà tí ọ̀dà lẹ́gbàá rìn, Ó dé tán.
Ó dé tán.
Ẹ gbọ́, tó bá jẹ́ pé ẹ bá ń sọ̀pọ̀tì ẹ̀ léyìí tẹ́rẹ pé ẹ̀yin ò ṣe sílẹ̀ àfáà yín, tẹ́ ẹ wá ń sọ̀pọ̀tì ẹ̀ lórí èyí tó ń ṣe sílẹ̀ àfáà rẹ̀, kò sí pọ́blẹ́mù. Irú rẹ̀ yóò yọ nínú ọmọ kéwù ti yín náà.
Allahu akbar.
Ó torí alájẹ́ àgbà bọ́n ṣe ṣe pẹ̀lú Tájùlá Àdábì tó Àbá alájẹ́ àgbà, wọ́n á pariwo ẹnìkan kan tó ju Tájùlá Àdábì lọ.
Lájí àgbà. Àfá pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àfá pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Wọ́n wá tún mẹ́kọ̀ọ́ bàbá àgbò oníwàṣí àgbáyé.
Rahmatullahi alayhi.
Báwọn náà ṣe pariwo, wọn à pariwo ẹnìkankan tó jà lájẹ́ àgbà lọ.
Allahu akbar.
Gbogbo àwọn ọmọ kódà ẹjá wo àwọn ńlá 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 ńlá, àwọn àfá Buhari, alájẹ́ àgbà náà pariwo.
Àní
Àwọn Ṣàánú Ṣéwù, alájẹ́ àgbà náà pariwo.
Wọ́n ní wà sí àgbà ibá kọ́lé yẹ́wà lọ gbọ́ bàbá alájí àgbà pípẹ́tọ̀ ilé alájí àgbà ló nílé o. Alájí àgbà ló nílé o.
Àfá àwọn àbàzákì àdúrà àgbà, alájẹ́ àgbà ní wọn pariwo nǹkan míì, wọ́n àfáyà, wọ́n àfáyà àyà wọ́n fẹ́lẹ̀, àmọ́ wọ́n fẹ́lẹ́ síbi tọ́ da lọ́ọ̀kì ní ẹ máa tẹ̀ ẹnu tí wọ́n fẹ́lẹ́ síbi tọ́ da ẹwọ̀n nǹkan márùn. Wọ́n àṣẹ mọ̀náfìkì ilé àfá wọn.
Allahu akbar.
Wọ́n àbá tàwọn ọmọ àfá wọn jẹ́.
Allahu.
Kọ́dà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá ń gbé ilé àlájí àgbà, gbogbo tí ìmọ̀mọ̀fà, Ọlọ́run mọ́sà jẹ́ kárẹ́ mi wọn lùpẹ́, jẹ́ kẹ́mi bàbá wọn ogun.
Àmín.
Gbogbo tí bá ti ń jẹ́ràn ọmọ ilé àlájí àgbà, àlájí àgbà ló bí ní wọ́n, fámílì wọn ni wọ́n, fámílì wọn ni, wàláì orímọ̀ tí wọ́n ń fàlájí àgbà ni wọ́n fún wọn níbẹ̀.
Wallahi.
Ó ṣe jẹ́wọ̀ tọ̀ wá mọ ọmọ àfá rẹ̀, á ń gbèlé ẹni tó wà lórí àlífà, ẹni tó wà lórí àlífà, ẹni tó wà lórí àlífà tó wá jẹ́ pé òun ló kù tẹ̀ wá ń ta fà kókù.
Kó ṣubú, kò sì ní kú, gbogbo tẹ́ bí ní òkú.
Insha Allahu bi qudratillah.
Ọlá àwọn tí wọ́n wọnú mọ́sálásí, ọlá àwọn tí wọ́n fẹ́ lọ lè ṣe tẹ́ ipá fẹ́ lọ lè ṣe lọ́hùn ni báyìí wọ́n ti rí nù. Àlùbáríkọ̀ láta nẹ́bì lọ́dọ̀ Ọlọ́run.
Sallallahu alaihi wa sallam. Tọ́ bàbá, àdúrà ló kù. Bàbá ṣàdúrà fún gbogbo àwọn olólùfẹ́ tó já sí pé gbogbo ìgbà tá bá ti tan kámẹ́rà sójú.
اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. Kí Ọlọ́run, àánú Ọlọ́run bá mọ̀